Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí mo rí lórí íńtánẹ́ẹ̀tì ni. Àwọn couple kan tí wọ́n jẹ́ kí ọmọ àwọn tó lọ ṣe sleep over nílé ọ̀rẹ́ tí wọ́n wá abuse ọmọ yẹn. Then ọmọ yẹn kò tètè sọ fáwọn òbí ẹ̀, later ló wá sọ fún wọn. Mo wá ní kí n fi sọ̀rọ̀ because a máa kọ́gbọ́n ní gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wa ní Ọlọ́mọ ẹ̀ka burú ṣẹlẹ̀ sí ẹnìkan kan nínú wa. Ah, mo rántí ìgbà tí àwọn ọmọ wa kéré, mi ti ẹ̀ rántí pé àwọn ọmọ mi lọ ṣe sleep over ní ilé anybody rí. Kì í ṣe pé I have friends that I trust with my kids, wọ́n pé àwọn ọmọ mi wọ́n lè lọ sọ́dọ̀ wọn, but mi rò pé wọ́n sleep over rí. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn fún party àbí nǹkan kan. So as parents, we need to be careful ibi tí àwọn ọmọ wa máa ń lọ. Then tí àwọn ọmọ wa tí wọ́n bá wà uncomfortable around some kind of people, ó yẹ ká fura sí, because ìgbà míì àwọn ọmọ wa tí wọ́n bá ṣẹlẹ̀ sí wọn, wọn kì í tètè lè sọ fún wa, maybe out of fear láti bá wa sọ̀rọ̀. But a lot of àwọn parents, wọ́n ní relationship pẹ̀lú àwọn ọmọ wọn. Àwọn ọmọ wọn will go to them anytime láti sọ̀rọ̀ fún wọn. But àwa kan growing up, ó dẹ̀ ń ṣẹlẹ̀ nísìn, wọ́n feel reluctant láti sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún àwọn òbí wọn. So we need to be careful àwọn ibi táwọn ọmọ wa máa máa lọ, especially nowadays, because a lot of people, wọ́n ti lose scruples wọn, wọn ò mọ what is right and what is wrong. Ẹlòmíì, maybe due to ìmukúmu tó ń mu, wọn ò jẹ́ kó mọ, wọ́n ti lose value wọn. Ẹlòmíì, oògùn olóró tó ń mu, ó ti jẹ́ kó lose value wọn, so they can sleep with anybody. Ilé ayé láti gbọ́ tí wọ́n máa sọ pé bàbá bọ́mọ sùn, grandfather bọ́mọ sùn, because there's this talk host guy in Ibadan that I listen to. I'm not going to mention his name. I listen to him and people will come out, wọ́n máa sọ nǹkan tó ṣẹlẹ̀, máa wò pé, is this real àbí wọ́n fi ń ṣeré? But it's real. So a láti wà careful bí táwọn ọmọ wa máa lọ, especially àwọn ọmọ wa obìnrin, because a lot of tá máa ń sọ pé uncle, uncle, àwọn uncle míì, they are useless, tó yẹ pé àwọn ọmọ òyàn ẹ lè sọ pé kọ́ bá yín fún wọn lọ sí ride lọ síbi tó ti máa play basketball or sports. Wọ́n máa ṣalẹ̀ àwọn ọmọ yẹn ni. Àwọn ọmọ yẹn ò lè lọ sí ilé wọn. Tá bá ti rí pé àwọn ọmọ yẹn dìde, wọ́n lọ síbi kan, wọ́n máa lọ kọ́nà wọn níwájú, wọ́n máa bá wọn sọ̀rọ̀. And some kids, they will fall for it, and some kids, they won't fall for it. Ọlọ́run máa mú gbogbo wa. Kan tí mo kàn ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Ẹ yẹ ká wà careful bí táwọn ọmọ wa máa lọ. Ẹ má máa jẹ́ ká sọ pé káwọn uncle kan, uncle òfò tí ó yẹ pé wọn ò mọ right from left, kó máa fún àwọn ọmọ wa ní ride lọ sí ibi tí a sì ń bẹ̀. Then if kids show fear around some people, ẹ yẹ ká bá wọn sọ̀rọ̀. Ẹ yẹ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ nípa sex, because mo rántí ìgbà táwa ń grow up, àwọn parents wa, wọn kì í bá wa sọ̀rọ̀. The only thing tó kàn máa sọ fún ẹni pé tó bá lóyún, o ti kú. So you be careful for that. And some people, they don't know it, wọ́n sì lóyún. Àìmọye ọ̀rẹ́ mi tó yẹ pé high school lọ ti lóyún. Èmi tiẹ̀ ìkan tiẹ̀ tún lóyún fún principal school wa nígbà yẹn. So Ọlọ́run máa mú gbogbo wa. So táwọn ọmọ wa tó bá feel comfortable with around some people, ẹ jẹ́ ká kọbi ara sí. Ẹ jẹ́ ká yé máa jẹ́ kí àwọn friends wa kó máa fún àwọn ọmọ wa ní ride when we are not there to supervise them. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Just to be careful, because maybe COVID tó ṣẹlẹ̀ yìí, I don't even know. Some people, they just lost it, they lose it. So wọn ò mọ nǹkan tó ń ṣe ń gbà mí. Tó bá ṣe tán lójú wọn ṣẹ̀ máa dá wọn wá ní èṣù ni. But èṣù ó ń ṣèyàn pé kó lọ gun mountain sí kó jábọ́ láti orí. Ó ti mọ̀ pé kú ni Kò rún lẹ́sẹ̀, kò rún lápá. Ọlọ́run má mú gbogbo wa. So mo kàn ní kí n sọ because mo rí lórí internet lánàá, ní Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀ níbí náà, ó ń ṣẹlẹ̀ everywhere, all over the world. We just have to be careful. Ká dẹ̀ máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ẹ má yẹ ká kó àwọn ọmọ wa láyà jẹ, tó yẹ pé ìbẹ̀rù yẹn máa ti wà lọ́kàn wọn, tó yẹ pé wọn ò ní lè sọ nǹkan tó ń go through fún wa. Ẹ yẹ ká fa àwọn ọmọ wa mọ́ra, ká bá wọn sọ̀rọ̀, because ìgbà tí àwa ń grow up, ìgbà yẹn ó yàtọ̀ sí òde ìsìn. Everything ó tẹ̀ ti dàrú mọ́ra wọn. Àmọ́ ibi tí ilé ayé yìí ń lọ. So kọ́lọ́run má mú gbogbo wa o. Nǹkan tí mo kàn ní kí n sọ̀rọ̀ nìyẹn. Peace out, ire o.